Kó tó wá lọ jogún náà délé ànábì Yakuba. Wọ́n lè ṣe tó fi wí bẹ́ẹ̀ tó wá fi ní kó lọ jogún náà délé ànábì Yakubu. Wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo ọmọ méjèèjìlá tá ànábì Yakubu wí, ànábì Ọlọ́run ní gbogbo wọn. Ẹ wo gan, kí ló tún wá wí?
Waj'alhu rabbi radiyya.
Ẹ̀yin àfa ẹ̀sìn dákẹ́. Waj'alhu rabbi. Olúwa bá ń sọ ọmọ òun tí mo ní okùn mi bá ń ṣe ní ọ̀rọ̀ bíyà ọmọ tá a rí kínú máa dùn. Ẹ jọ̀wọ́ níbo wọ́n ti ní pàṣẹ tínú nínú àrídùnnú ọmọ. Ẹ wo gan, gbogbo ntọ́nà ọgbà fún ìyàwó Khadija mi, ó ti gba tànàbí Ọlọ́run rẹ̀, ọwọ́ gba tìyàwó Khadija náà bẹ́ẹ̀. Gbogbo pàṣẹ dé tí mo gbé e à ń bẹ lábúlé ẹ̀gbá àti wàá bẹ̀ láti bá wà sí wa lọ jẹ́jẹ́ tẹ́lẹ̀ bó ti yọ ọlọ́ọ̀kan wọn ó Sunday dàgbòrú dé. Àwọn mi ti bẹ́ àwọn tá a tún ṣe wáyé tá a sì ń gbádùn ara lọ bíbẹ̀ ti dí tó àwọn náà ń bẹ lẹ́yìn kí ní àwọn táwọn tẹ́lẹ̀ tí mọ wọn. Ó dé báyìí dé wọ́n sin wọlé ni mo ní yẹ a gbọ́dọ̀ kọ́kọ́ lo 30 minutes àbí ká sinmi náà máa dá wọn lóhùn. Mo ò fẹ́ kúrò náà gbàdá tún wọn ká wájú ẹ̀. Ó ní Ọlọ́run bá ń sọ ọmọ náà ní ọmọ táàrí inú wa ó sì máa dùn, ọmọ àrídùnnú Pasuma ní nínú gbogbo olórí àrídùnnú nàbẹ́ ìdùnnú lọ. Kí ló tún wá wí?
Ya Zakariya.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ kò tó ká lè bàjẹ́ ìgbàdúrà ń bọ̀ wí gbogbo ẹ̀dá lọ́wọ́ àwọn màláíkà ní yá Zakariya.
Ya Zakariya.
Ìwọ Zakariya. Ọmọ ọmọ náà ọ̀dà adùn ọ̀nù pẹ̀lú ọmọ kan ẹ̀rí adùn ọ̀nù pẹ̀lú ọmọ kan. Ọlọ́run wa ní lam naj'al lahu min qablu samiyya. Bàbá kékeré àyípadà wọlé ẹ̀ ní pínwó. Wọ́n lè ṣe tọ́lọ́run fi wá sọ ọmọ òun ní Yahaya. Ṣé Yahaya lọ́lọ́run fi yé àpò bíi Ìṣáwù ìyàwó Ànábì Zakariya?
Salatu wassalam.
Yàyà la fi yí àpò bí ẹ̀ kò lóyún rí. Àwa ni. Ní ẹjọ́ ẹ̀rùn ibi ẹ̀mẹ́ta mo fẹ́ kọ́ Ọlọ́run gbàdúrà kọ́dà ó lè máa lé rìrìrì ibi tí ò ti farabalẹ̀ gbogbo ẹ̀ lè má yà síbẹ̀ lọ́lẹ̀ sí pé kí lọ́lọ́run rákẹ́sẹ́ tì nínú pé yóò sì lọ fi jíjí lọ́mọ. Èyí tó wulẹ̀ wà máa tọ̀ ọ̀sọ́ lẹ̀ fẹ́ Ọlọ́run máa gbàdúrà wa ibi ìyẹn yá bí mo ti mọ lọ́nà èwo náà wulẹ̀ parí ẹ sí ẹnu wọn tó bá rò ó bẹ̀ náà lọ́lọ́run nídìí kí ló wí.
Qala rabbi anna yakunu li gulamu.
Ẹ wá wọ Ọlọ́run o, alẹ́ àgbà tó gbọ́ pé àákùn ọlọ́mọ ọmọ náà máa jẹ́ yàyà ọ̀dàmọ̀ ó ní Ọlọ́run ọba mi o.
Anna yakunu li gulamu.
Kó lọ mọ́ sí jẹ́ tèmi Zakariya.
Wa kanat imra'ati akira.
Ìyàwó mi rèé àgàn ní ó ní mo sì wá bímọ.
Wa qad balagtu mina al-kibari itiya.
Káwọn bàgbé bẹ̀. Kọ́lá kàdáríkà kọ́lá rọ́bùkà huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'a.
Qala kadhalika rabbuka. Qala kadhalika rabbuka huwa alayya hayyinun.
Wá gbé bẹ̀. Ẹ wá wò gan. Ó ní bóòlù ọmọ kan ó sì wá jẹ́ tèmi. Àfàsọ mẹ́wàá yìí. Ọlọ́run wá ní àmàlẹ́kà wá ní káàlà kàzálíkà níta wí fún ọ bọ́lọ́hún ti wí náà ń wọ́n béèrè kí bó lọ́mọ́ sì jẹ́ tiẹ̀. Huwa alayya hayyinun. Èmi ẹ̀ sì sọ pé Allahu akbar.
Huwa alayya hayyin huwa nítorí wí fún ọ ní pé wọ́n fún ọlọ́mọ ni hayyin nù ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀ wọ́n ní rọrùn bóyá ayé bẹ́ẹ̀ á àrùjá ilé kakú wà tàlìjì máa agbára dàbí tí ó àdúgbò báyìí tí ò ní lọ́rẹ̀ mọ́ ẹ̀jẹ̀ Ọlọ́run mọ́ ní lọ́dọ̀.
قال كذلك ربك، قال كذلك ربك.
Farabalẹ̀, ó ti fẹ́ dàrú mọ́ lọ́wọ́. Qala kadhalika qala rabbuka huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'an ẹ̀yìn àkùrá mọ́ owó rẹ̀ wá ní.
قال كذلك قال ربك هو علي هين.
Tó ọba tó farabalẹ̀, ó tún kéde kúkú. Farabalẹ̀, má rush. Ọ̀ya.
قال كذلك قال ربك هو علي هين.
Ọ̀ya yìí ọ̀rọ̀ fẹ́mi Ọlọ́run kó o bímọ nísìnyí ayé nù ọ̀rọ̀ ọ̀hún fún mi gan. Wọ́n wá ní kí ló dé? Ó ní bí a ní arúgbó ilayka quwwatal jimaa ẹ̀rí quwwatal jimaa quwwatal jimaa èyí tó wúlẹ̀ ń wá kíní kan ní strong kíní kan lọ́nà quwwatal jimaa agbára tí láì làgùn láì ló dúrọ́ọ̀gì wọ́n sàká farabalẹ̀ gbogbo tó nǹkan pé ìgbé wọn lágbára máa egungun ti dọ̀lẹ́ àá. Ayé nà ọ̀rọ̀ fẹ́mi Ọlọ́run tí ó gbó wọn di àwọn obìnrin bó fún wọn lóúnjẹ kò dùn wọn bí wọ́n ti jókòó wù. Ọkùnrin tí ń ha omi ìdákun máa ha pẹ̀pẹ̀rẹ̀ síkásíká o ti fẹ́ dà bá ti àwọn yẹn kó lọ́dọ̀ wa a sì ń gbádùn ara wa látàárọ̀ gbà tó tí ìgbòmí dé. Lọ yìí lọ́hùn àwọn òkú wá ṣe tẹ̀lé wà lọ́dọ̀ wọn lẹ́yìn àwọn òkú kan gbọ́yìn ọ̀rọ̀ ọlọ́rọ̀ làwọn sọ bẹ́ẹ̀. Lọ gbé báwo lẹ́yìn ẹ mú mi sọ̀rọ̀ tẹ́ ń sọ dáadáa.
قال كذلك قال ربك هو علي.
Jẹ́ nǹkan kí orí màá tó gbé wọn. Qala kadhalika qala rabbuka.
قال كذلك قال ربك.
Torí bọ́ọ̀rọ̀ ọ̀hún ní kọ́ọ́lá kọ́ọ́lá torí bọ́ọ̀rọ̀ ọ̀hún. Bọ́kàn balẹ̀ ìwọ́n náà ó rí mi tó bá yá. Àwọn tẹ̀ dáadáa o. Àwọn obìnrin bẹ́ẹ̀ bá fún wọn bẹ́ẹ̀ fún wọn lóúnjẹ kò dùn wọn. Kọ́dé yìí tí ń bá ń tínrín tọ́rẹ̀ rẹ̀ bá bí pé ẹ ṣe màmá láṣílẹ̀ ẹ ní. Àwọn ìyá mi ní òyì o, èyí wọn kan tó ń fara gbà. Òun fún ní òun fún dáadáa ni. Àmọ́ báyìí pé o fún lónìí, oṣù yìí kanlẹ̀, o fún ní nǹkan kan mọ́. Kọ́ máa wá tóbi bí ọba wá ní màmá ń bá sí tù ẹgbẹ́ ṣe yí aya tẹ́ ẹ̀yà náà wá jẹ́ kí n ṣe pé olórí burúkú mo fẹ́ sílé gbogbo nǹkan tí èèyàn fi ń lò tẹ́ fi ń sa kò sí ọdún síbẹ̀ alára kò mọ̀ ya yín yìí ẹ̀rí kan. Máa Ọlọ́run ní wọ́n sàkà máa ṣe mọ́tà mọ́ ara rẹ̀ ó wà aláyé ayé náà ọ̀rọ̀ fẹ́mi Ọlọ́run bí a arúgbó ilé kakó wọ́tà jìmá bàbá gbọ́ gbogbo ọ̀sán gbọ́ jìmá ẹ̀yin náà máa kí ó ṣe jìmá ó fún ẹ̀rọ rí bẹ́ẹ̀. Ẹlòmí ṣẹ́gbọ́n kàmá wọn lárúbáwá pàṣọ́nù jìmá ó ti ẹ̀ tó kò sí ní jẹ́ agbádùn bàbá kọ nígbà náà àwọn aṣọ tèmi bá wọ̀ ọ̀bàlàǹsàgà kí ni ògbóni lè bọ̀ ọ̀lágbára tèmi náà ọ̀bàlàǹsì àga ni. Abọ́rọ̀ yẹ yá méjì.
اللهم ارحم لأمنا خديجة.
Ọ̀ọ̀ ẹ̀ ń jọ̀mọ́.
آمين.
Allahumma arham li ummina Khadija.
خديجة.
Ọlọ́run báwa sàlékún kí àlékún gẹ̀ fún ìyá wa Khadija ìyàwó ànábì. Ẹ̀yin tó bá lè pé torí jẹ́ ìwá inú ẹ̀ ṣe hámi kó ilẹ̀.
آمين.
Bẹ́ẹ̀ bá máa ṣe hámi àdúrà tá à ń tọrọ fún ìyá wọn. Wọ́n bẹ́ẹ̀ gbómi fún yín tẹ́ ẹ bá mú ẹ wọ hàrámù.
وزد
Farabalẹ̀ bá a bá ń ṣàdúrà fún ìyá wọn tẹ́ ẹ bá ṣe hámi bẹ́ẹ̀ bá igbó oúnjẹ lébẹ̀ bá jẹ́ ẹ̀jẹ̀ jífà. Ọlọ́run kọ́ kẹ́yà wa Khadija. Omi yẹn báyẹn nísìnyí halali ni.
وزد رحمته.
Ìwọ náà àwa bí ọgbọ́ wa fàtà àdúgbò yìí. Òun là fà wá tí wọ́n ṣáájú wa, àfà wa màgòdò ni wọ́n ń kélé ẹ̀kan wọn.
كرمك الله.
Èmi wàá tu fún yín, gbogbo ẹ̀ bàbá kélé ẹ̀kan ni.
Àánú ìyá wa Khadija, Ọlọ́run jẹ́ ọmọ lékún. Ìkẹ́ ìyá wa Khadija, Ọlọ́run jẹ́ ọmọ lékún.
Wa'fu anha.
Ah, àwọn ìjọ wa gẹ̀jù sàbójúkò fún ìyá wa Khadija. Kò sí ọmọ ànábì Ádámà tí ó rìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ̀ ò ní mì. Kọ́dà àfa.
Ramakallah.
Àfa tí a máa bá pín sí mẹ́ta, àwọn kan náà wà àfa 419 làwọn.
Akramakallah.
Láyé tí wọ́n nù. Àwọn kan ẹlẹ́ẹ̀kejì agérí ẹgẹ́sẹ̀ májè lọ́dọ̀ tí wa náà wọ́n gé rí odidi èèyàn tán kún tán. À nítorí gbọ́jọ́ màlúù akáwágbé àwọn náà ṣe ń lù kan. Àmẹ́mi wá fẹ́ wo ẹjúwe fún mi, stéètì wo láyé ni wọn ò ti pààyàn, ni wọn ò ti gèyìn, ni wọn ò ti gé èèyàn sókà ẹ wo èèyàn tí ń bẹ lábẹ́ àjà.
Akramakallah.
Tí ìlẹ́lẹ̀ lákùn ọ́ bínú.
وتجاوز عن سيئاتها.
Àbábọ̀ ẹjí tí ẹ bẹ̀ ní èyí tó kí lọ́ọ̀bẹ tí àbábọ̀ bínú. Lọ́dọ̀ tí wọn náà wọ́n ṣe amẹ́nìkan àṣemọ́sínú.
Sha Allah.
Àti lọ kú ọ. A lọ kú ọ níbẹ̀ láti lọ yanjú yòókù. Irú eré àgbẹ̀rọ̀ gbọ́ lọ́rin mọ́. Àṣemánu.
Sha Allah.
Tọ́lá àgbọ̀rí.
Wallahi.
Àkọ́kọ́ náà nì. Ẹ sì tún ní gbọ́mà.
Àmín.
Ìsí kanu ó di sí kejì.
Akramakallah.
Ìsí kẹta. Làwọn àfa pẹ̀lú àwọn alájà. Ọ̀sá ti yé yìí. Ọlọ́run ọba jẹ́ àfi gbogbo wa. Nígbà kìí àmọ́. Wọ́n na àfa mi eré ó sì dàrú. Ọmọ kéwú.
وتجاوز عن سيئاتها.
Ìwọ láwọn ìyá wa ìyàwó ànábì. Bá a mójú kó fún gbogbo àṣìṣe wọn.
فاقد الأم يبكي.
Ẹni ìyá rẹ̀ kú àbọ̀sàfẹ́kù yẹ́ nínú ayé láàrin gbogbo àwọn ìyá. Yẹ kú kì í yóò sunkún.
ويحزن.
Bí bá sunkún yóò bànú jẹ́.
وأنت تستهزئ بأمك.
Wọ́n sì ní ìyá láyé tásítà àzí òbí òmíkà, ìwọ́n sì fi ìyá tiẹ̀ sí yẹ̀yẹ́. Gbogbo ẹni tó ní ìyá láyé tí ń jẹ tó dáa tí ìyá rẹ̀ ò jẹ tó dáa. Message. Ọlọ́run ní sọ fún yín èmi ọmọ Musa pé kò ní yẹ yín.
وأنت تستهزئ بأمك.
Irú aṣọ oníbẹ̀ lọ́rùn rẹ̀, èló wọn ta aṣọ tí wọ́n wọ̀? Èló wọn ta bàtà ẹsẹ̀ rẹ̀? Lọ́wọ́ ìyá rẹ̀ lé àbílábúlé, irú bàtà oníbẹ̀ lẹ́sẹ̀ ìyá rẹ̀? Owó sẹ́ni tí wọ́n gbé sọ́run ní sẹ́gbẹ́ ní bíbẹ̀ lọ́rùn ìyá rẹ̀ máa gbé àbí tó ló gbé sí. Ìyá tó yẹ kó lè lọ́dún kankan ọmọ rí wọn, ọ wà á lọ léyà nù ọ wà á wá nínú ọdún náà, ọ wà á gbé báàgì kan kọ́rùn báyìí, ọ wà á wálé, á fún 20,000 máa padà rọ̀ lẹ́mọ́ mi. Ìyá yẹn ń gbà lọ́wọ́ ẹ̀ torí gbogbo wàhálà tó ń ṣe gbà tó ń bẹ nínú oyún, gbogbo wàhálà tó ń ṣe gbà tó ń bí ọ. Tó wò nù ọ̀tọ́jú ìyá rẹ̀ wá lọ́rọ̀ lọ́rọ̀ ọjọ́ máa kírun mọ́, ọjọ́ igi tẹ̀tẹ̀lẹ̀, ọjọ́ máa gbàwẹ̀ mọ́, ó jẹ́ ẹgbà. Àwọn nǹkan tẹ́ fi ń ta yín ní ẹlòmíì ọ̀dá nǹkan wọn. Àwọn yọ ẹ̀mí omi ọ̀tẹ́ mi ò ọmọ ọlọ́run ìgbà rẹ̀ kan àwọn ọlọ́run tó ń ṣe àtàwọn fi gbà rẹ̀. Ó di inú sàárè tàbátàbá bóde báyìí. Tá a jáwé ní tá a jáwé lọ́ta fi rò báyìí. Tí wọ́n dà lé tán, tí wọ́n bu ẹ̀gbẹ́ sí kálukú padà pé tán lọ́wọ́ sàforíjì tá a padà báyìí, ó ṣe àgbákò. Nobody, nobody. Àwọn màláíkà méjì kan lọ́gbọ̀gbọ́ rí wọ́n dénú. Nǹkan dénú ni títí di gbàdìkì àmọ́ bó ti máa wá gbádùn ẹ̀rọ mi. Ẹ̀yin obìnrin àwẹ̀ tẹ́ jẹ ká tó gba Ramadan yìí jẹ́ sán. Ọlọ́run ló jẹ mọ́ ẹni tó mi jẹ́ nu omi ìkan jẹ mọ́ ẹni tó jẹ bá dìgírí ọ̀wà bọ́ wájú ìjọ àsàlátù ní nẹ́tíwáì. Àràmàsálẹ̀ pẹ̀lú àyẹ̀ òfin tó wà lórí rẹ̀. Ọjà àwọn àwẹ̀ ọ̀sán àlọ́jà àràmàsálẹ̀ ká máa kọ́lé.
La ilaha illallah.
Kọ́lé fún wa.
La ilaha illallah.
Àmọ́tò fún wa.
La ilaha illallah.
Ẹ lọ jí gbé.
لولا الماء وما سمكوا.
Ẹ lágbègbè ẹjọ́ bá wà mí lọ́wọ́ ìgbọ́dá ọlọ́mọ kó ní Allahu Akbar.
Allahu Akbar. لولا الماء.
Bí ẹ bá sọ lá omi.
وما السمك.
Kí lè bá máa pèlè ẹja?
ولولا ضوء وما بصر.
Bí ẹ bá sọ láàmálẹ̀, bí ẹ bá sọ láàmálẹ̀, kí lè máa pè lójú? Ìmálẹ̀ la fi ń wo báyìí nìyẹn. Bàbá wo sàmì sà á wo ta.
وما الإنسان.
Ẹ̀yin àbá, wọ́n lọ́wọ́ lọ́la áàkì, wọ́n lọ́wọ́ lọ́la áàkì. Bí ẹ bá sọ láàkáyè.
وما الإنسان.
Kí ni máa jẹ́ yẹn? Nítorí ẹ dákẹ́ jẹ́ báyìí nísìnyí làákàyè pé a kò sí wá sí ọ. Làákàyè nù. Àwọn tó a gbé pàtó ní kọ̀rí ẹ̀ mọ̀ ọdún ni. Bá ní ojú máa ń tì mí nì káyé ọ́. Àwọn àti mọ̀lá Yazali wọ́n rí ojú.